Aláròye máa wí o.
Èyí mà ga, ọwọ́ tẹ Yusuf pẹ̀lú orí èèyàn mẹ́jọ làkòkò. Ọkùnrin ẹni ọdún 33 kan, Yusuf Adnoyi, ló ti wà níkàáwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo báyìí lẹ́yìn tí wọ́n ká orí èèyàn bíi mẹ́jọ àtàwọn ẹ̀yà ara míì mọ́ ọn lọ́wọ́ lágbègbè Àkókò ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí àlàyé tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Peter Ọ̀làdìpọ̀, ṣe fáwọn oníròyìn kan tó wà níbi tí wọ́n ti ń ṣàfihàn àfúrásì àfiniṣètùtù ọlà ọ̀hún lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí. Ó ní ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tẹ Yusuf lásìkò tí wọ́n ń ṣe àyẹ̀wò àwọn ọkọ̀ nítòsí ìlú Ìṣùà Àkókò ní nǹkan bíi aago 8 alẹ́ ọjọ́ Ajé Monde ọjọ́ 10 ọdún tá a wà yìí. Ọ̀làdìpọ̀ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Nissan tí Yusuf wọ̀ làwọn agbófinró dá dúró. Bí wọ́n ti ń yẹ inú ọkọ̀ yìí wò lọ́wọ́ ni ọkùnrin náà déédéé fò jáde, ṣe ló kéré burúkú mọ́lẹ̀ tó ń sá lọ. Ó ní àwọn ọlọ́pàá tó wà lẹ́nu iṣẹ́ gbá ìfìyà wọn lé e títí tí wọ́n fi padà rí i mú. Lẹ́yìn èyí ni wọ́n tú ẹrù tó gbé sẹ́yìn ọkọ̀ náà wò, tí wọ́n sì bá orí èèyàn tútù àti gbígbẹ mẹ́jọ, àwọn ẹ̀yà ara míì pẹ̀lú oògùn abẹnugọ̀ńgọ̀ lóríṣìíríṣìí èyí tó dì sínú àpò gàárì lọ́nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀gá ọlọ́pàá ọ̀hún ní ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́ láti ṣàyẹ̀wò sí àwọn ẹ̀yà ara náà kí àwọn lè fìdí rẹ̀ múlẹ̀ bóyá ẹran ara èèyàn ni wọ́n tàbí bẹ́ẹ̀ kọ́. Ó ní Yusuf jẹ́wọ́ fáwọn ọlọ́pàá tó fọ̀rọ̀ wá lẹ́nu wò pé ìgbà kẹta rèé tí òun ti wà lẹ́nu okòòwò kíkó orí àti ẹ̀yà ara èèyàn láti ìpínlẹ̀ Kogi lọ fún àwọn babaláwo kan lọ́ṣọ́gbó nípínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀làdìpọ̀ ní ìwádìí àwọn tí ń tẹ̀síwájú láti lè rí gbogbo àwọn oníbàárà Yusuf àtàwọn tí wọ́n jọ ń ṣòwò tí kò bófin mu náà kó kí wọ́n lè jọ wá jìyà tó tọ́ sí wọn lábẹ́ òfin. Nínú ọ̀rọ̀ tí afurasí ọ̀hún báwọn oníròyìn tó fọ̀rọ̀ wá lẹ́nu wò sọ, ó jẹ́wọ́ pé lóòótọ́ òun lòun ní gbogbo ẹrù òfin tí wọ́n ká mọ́ òun lọ́wọ́ náà. Ó ní okòòwò epo pupa lòun ń ṣe tẹ́lẹ̀ kí ọ̀rẹ́ tímọ́tímọ́ òun kan tó fi ọ̀nà okòòwò orí àti ẹ̀yà ara èèyàn ṣíṣe hàn òun, èyí tí òun sì ti ń ṣe látìgbà náà. Yusuf nínú ọ̀rọ̀ rẹ̀ ní kì í ṣe pé okòòwò tuntun náà fi bẹ́ẹ̀ lówó lórí, nítorí ẹgbẹ̀rún lọ́nà 30 tàbí nígbà mìíràn ẹgbẹ̀rún 35 náírà, ìyẹn ₦35,000 péré làwọn oníbàárà òun máa ń ra orí kọ̀ọ̀kan lọ́wọ́ òun. Ó ní kì í ṣe ìfẹ́ inú òun rárá láti máa ṣe irú nǹkan bẹ́ẹ̀, ṣùgbọ́n ara ìyá òun tí kò yá tí òun sì ń wá mílíọ̀nù 2 náírà èyí tí wọ́n ní kí òun lọ́ọ́ mú wá lọ́sibítù ló sún òun débi tóun fi ń ṣiṣẹ́ burúkú ọ̀hún, gẹ́gẹ́ bó ṣe wí. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.